Ṣe sá ní sàkáání rẹ̀ torí ó rò pé mo ti kú lọ́jọ́ tó rán àwọn ìránṣẹ́ rẹ̀ wá pa mí.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ kú àfaradà.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ kú àfaradà. Bàbá, ó dẹ̀ ní ìbéèrè kan tí èmi fẹ́ béèrè lọ́wọ́ yín.
Máa bí mi, mo sì máa dáhùn.
Ẹ ṣé gan. Ṣé rí, ó ní àmì kan tí mo rí níbi ìdodo yín tèmi náà dẹ̀ ní irú àmì bẹ́ẹ̀.
Àmì ṣé èyí? Kábíyèsí rẹ Olódùmarè, àṣé ọjọ́ ní pẹ́ ìpàdé rèé jìnnà. Kàṣà ọba mi Àdìgún Adé, kábíyèsí. Gbọ́nà Túbọ̀sún, ṣé ìwọ nìkan ni bàbá rẹ bí?
Àwa méjì ni dájú wa bí, but àbúrò mi Súnkànmí òun ti kú.
Gbọ́nà, ǹjẹ́ bí mo bá wá sọ fún ọ pé Àjàyí kọ́ ló bí ọ lọ́mọ, yóò ti rí lọ́kàn rẹ?
Àwọn ni wọ́n bí mi sà láti kékeré ni wọ́n ti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí bàbá.
Ọmọ kan ṣoṣo ni mo mọ̀ tí Àjàyí bí. Sọ wá rí àmì yìí, àmì tí ń bẹ lára rẹ hàn. Bàbá, ojú ọ̀rọ̀ ara yín náà ni. Bẹ́ẹ̀ni àtọ̀gá bẹ́ẹ̀ ṣe máa ń jà sí tẹ́ ẹ mọ́ ṣàríyànjiyàn lórí rẹ̀ ń gbogbo ìgbà wọn. Àmọ́ kàlà, àmọ́ bí ọ̀gá ní sọ pé ọ̀rọ̀ mi ọ̀rọ̀ gẹtìmọ́ọ̀nù lásán, èmi fẹ́ kẹ́yìn náà gbìyànjú kẹ́rin sọ̀rọ̀ ara yín ni o, torí ọkọ yín alákọ̀wé ni, ara rẹ̀ kọ́ ló sì wà kọ́ ló mọ bí ìrora ìṣe rí. Èmi dẹ̀ ń wò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún mi nínú ìtàn, wọ́n ní mo lò tó ọdún 2 ní ìyá mi kó tó rí mi bí. Tẹ́ ẹ̀ bá ní sọ pé ọ̀rọ̀ mi ń rò, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ jáde sọ̀rọ̀ ara yín o.
Bàbá, mi ì mọ̀bì kankan, mi ì mọ̀bì kankan.
À ń gbogbo orílẹ̀-èdè.
Àjíǹde àwọn ọmọdé o, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, Ọlọ́run olúmọlẹ̀. Ìyá ìdá.
Ètò ọkọ rẹ̀ ń bẹ nílé ni, ọkọ rẹ̀ ń bẹ nílé ni, ọkọ rẹ̀ lọ̀gá mi.
Ọkọ rẹ̀ ń bẹ nílé. Ṣé kí mo tó sẹ́yìn arábìnrin náà ti bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀ báyìí? Pápá sì jẹ́ tí mo ní kó wá gbà lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni, torí àṣejẹ náà ló ṣe pé kí n wá. Ó ní wọ́n ti sọ pé àṣejẹ wọ́n gbà lónìí.
Ọ̀dà bàbá mi, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Ọwọ́ orí èmi náà kó dàgbà sí i. Àmọ́ tí wọ́n rí bàbá tí ọ̀rọ̀ gbọ́ dá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ráyè bí òráyè tọ́jọ́ méje fi pé tí ó fi wá mọ̀ gba àṣejẹ.
Òun wọ́n dẹ̀ ìlú àjẹ́ náà tó bàbá bá ti lọ ibi iṣẹ́ ìwọ ń ṣàdéhùn.
Àmọ́ tó bá bímọ fún ó gbọ́dọ̀ gbé ọmọ bíbí o.
Ó gbọ́dọ̀ gbé ọmọ bíbí.
Àmì kan bẹ tí mo fẹ́ ṣe sára ọmọ yìí. Bàbá, orí ìbíbí rẹ̀ gbogbo òun ló sàmì náà sí. Ẹ wá rí pé sẹ́gbẹ̀sẹ̀ ni kò sí fi lé ní ẹni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ̀yẹ́ wà, ẹ̀yẹ́ wà. Wọ́n ní ọwọ́ lè wá pẹ̀lú òbí kankan ọ̀rọ̀ abíyá.
Ẹ yóò bá láàmú.
Àṣẹ.
Máa ṣe ṣe fáwọn ará ìsíwájú tó tù tó wà yóò tù tó gbà fún òun náà.
Àṣẹ.
Ìdá nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé bó ṣe lè ṣe àsòwò bẹ́ẹ̀ ni kò ṣe dá padà wọ́n ń fọ́ o.
Kọ́ má fọ́
o. Bá ti jẹ́ tó fún ọmọ ara gbọ́dọ̀.
Ọlọ́run ló ní kẹ́ ẹ sọ fún wa o. Torí àwọn alákọ̀wé bó bá jẹ́ tán nìṣẹ́ ọlọ́mọ iṣẹ́ àti kàǹkàn tó fún wọn.
Ó fẹ́ eré ayé ẹ̀ ó fẹ́ dànù mọ́ o. Àìlọ́dọ̀ fọ̀ bó bá ṣe fi jẹ́ ni kẹ́ ẹ ṣe mọ́ gbogbo.
Ẹ kí
Fún mi, níbo ló ti rí àmì tó wà lára Moses? Torí kò sí báyìí báyìí nínú ìdílé wa.
My dear, ẹ má ká fòrò pariwo. Àmì agbára náà pé. Ṣé nígbà tí ọ̀rọ̀ oyún yẹn tí ẹ̀mí mi ò fẹ́ gbé mọ́, tí wàhálà yẹn ti pọ̀jù fún mi, ni èmi àti bàbá gateman la jọ lọ síbì kan. Ibi tó dẹ̀ mú mi lọ, ibẹ̀ náà ti fún mi ní àsèjẹjẹ. Àsèjẹ yẹn pẹ̀lú àsèjẹ abíwẹ́rẹ́ náà pé. Sọ àsèjẹ yẹn ni mo jẹ́ tí bímọ.
Fún mi, fún mi, láwọn ọmọ tèmi, ọmọ Jésù Kristi. Ẹ́ Àdìsá mú ẹ lọ sí ilé babaláwo kó lọ jẹ́ àṣejẹ, kó lọ jẹ́ àṣejẹ.
Ṣebí àmì lásán ni, àsèjẹ lásán ni.
Ah, Àdìsá gbà. Dẹ́yìn mi, dẹ́yìn mi.
Sir.
Lọ́sàlẹ̀ lọ́kẹ́ wa gé bá fún mi.
Okay, sir.
Fún mi. O disappoint mi. O disappoint mi. Ìwọ.
Mo mọ́ ti ń ké yẹn náà, gbogbo nǹkan ló máa ń sọ dariwo. Ṣèbí wí ọmọ ẹbí àgbo lásán.
Bàbá, Ẹ̀gbọ́n, níbo lẹ mú ìyàwó mi lọ?
Ẹ̀sìkísà. Ó ti sà, ẹ ṣe sùúrù ọ̀gá, mọ̀dáàmù ẹ gbọ́. Ọ̀gá, ẹ ṣe sùúrù, àánú wọn ló ṣe mí.
Àánú wọn lè máa pa yín. Èmi ní ìyàwó mi ló jẹ́ àṣejẹ́ àbí? Ìyàwó tèmi.
Ó ti lọ.
Àgbàyà àgbàyà ní àgbàyà ní. Ẹ wo, mo ṣe wòye, ẹ lọ kó gbogbo ẹ̀rọ pápátá kúrò nílé mi. Ẹ lọ kó gbogbo ẹ̀rọ pápátá kúrò nílé mi. Ẹ lọ kó gbogbo ẹ̀rọ pápátá kúrò nílé mi.
Olóògùn.
Ẹ wo bàbá, Ọlọ́run ní jẹ́ kí ẹ ṣoore ṣe. Ẹ máa lọ, ẹ ṣì máa ẹ má lọ síbi kankan o. Ẹ ṣáàdùn síta ń bẹ̀rẹ̀. Màá bá yín bá sọ̀rọ̀, màá lọ wọlé bá sọ̀rọ̀ sí.
Ẹ ṣeun kì í ọ̀gá, ẹ ṣàánú mi, ẹ dákun, àánú mo ṣe o.
Oore lẹ́ṣẹ̀ kò ní di bímọ yín lọ́wọ́.
Ẹ gbé wá. Gbogbo nǹkan ló máa sọ, ló máa sọ dáríwó, gbogbo nǹkan ló máa sọ di wàhálà. Ìbáṣejẹ lásán ni èbí ìbílẹ̀ àtẹ̀gbò ni ìbọn náà ní pé Ọlọ́run ṣáà ló dáwọ́ àtẹ̀gbò pé ká máa kó máa fi ṣọ̀wọ́n aráyé lóore. Abiléṣù ìjà sì jẹ àbájá sì jẹ, bóyá wọn lè gbóyún sínú fọ́dún kan.
Inú má jiyàn. So ìyẹn ni wípé Moses ní orúkọ mi àti wípé Gabriel ní orúkọ bàbá tó bí mi. Inú mà níkà o.
Sórí bí kò bá jẹ́ alágbára ọmọ tó jẹ́ látọ̀run, kò yẹ kó wọlé agbára Àjàyí bá nǹkan tó jáde kúrò ńbẹ̀ láàyè. Tí wọ́n á rí àmì tí ń bẹ lára rẹ̀, àmì tó ti pé ẹnikẹ́ni tí bá bẹ lára rẹ̀ kò sí agbára ayé kan tí borí rẹ̀.
Èmi náà ń wò bẹ́ẹ̀ náà, gbogbo ìgbàkúgbà tí bàbá yìí.